Allahu Akbar.
علماؤهم على طمع.
Àwọn àfọ àgbà náà, àwọn náà ni wọ́n máa jẹ́ fìtínà fáwọn àjọ. Wọ́n máa ọṣẹ gún, wọ́n máa gbẹ́rẹ́ sí.
Yeah.
Àwọn náà sì ní wọ́n sì ní àwọn àfọ̀ṣẹ tí a fi lè sọ fún yẹn pé ń bò lọ ń lọ, ó lè dé bọ́ ọba lọ o. Ó ń tọ́ ń sì ní délé òtún.
إلى الماء يسعى.
Àfa wa ní ilẹ̀ máa yẹ sà.
إلى الماء يسعى من يغوص بلقمة.
Ẹ dákun, bá a bá ń jẹun, bóúnjẹ bá pani lórí, ẹ dákun torí Ọlọ́run, kí lóògùn rẹ̀?
Kí la ṣe?
Kí là á ṣe?
Wọ́n lámú mi sí.
Mọ̀ gbọ́.
Wọ́n láàmú mi sí.
Àmú mi sí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá dákun bọ́bọ́ wá.
إلى أين يسعى من يغوص
بماء.
Bàbá wa mú mi tó wá pa á lórí ọgbọ́n wò ládàá sí.
Ó ti gba sùúrù.
Àfi sùúrù. Àwọn tó yẹ kí wọ́n bẹ lọ́hùn fún wa.
Bí nǹkan bá bí wàhálà bá dé, àwọn àfáà ló yẹ ká pè pé ẹ tọ́ yá.
Bàbá àyànjú ẹ̀.
Mo ti ń sin wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ ti pẹ́ níbí ẹ mo rò pé ẹ jẹ́ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Ṣé bá a ṣe máa bá a lọ nìyí?
Allah.
Ẹ́ ṣé bá a ṣe máa bá a lọ nìyí? Làwọn ọmọ wa kàwé ni ò ní sí ọpọlọ nǹkan tá a ní wọn lọ kà lágbárí wọn mọ́, kò ní sí ń bẹ̀ rárá. Ẹ ti ẹ̀ wo bí ayé dé nísìnyí, àwọn ọmọ wa wọ́n ń lọ rèé serun kan sórí kọ́ báyìí lórí wọn, òṣùká ló pè é, torí wọ́n ti mọ̀ pé ìyà ń bọ̀, wọ́n ti wá ń ṣùṣùká ìyà yẹn lẹ̀.
عند ماذا؟
Mi ò tí ì lọ bẹ̀.
علماؤهم على طمع.
Àwọn àfáà ìgbẹ̀yìn ayé, àwọn ni wọ́n bà ilé ayé jẹ́, àwọn ni wọ́n máa wá owó ju gbogbo nǹkan tí ń gbọ́ Ọlọ́run lọ́dọ̀ wọn. Kí ni wọ́n fẹ́ fọ Ọlọ́run sí?
Lọ́hùn lọ́hùn.
Ọlọ́run lọ́hùn lọ́hùn. Ntọ́ba ti mú táwọn oníyẹn kiri yóò tí wọ́n mọ èèyàn máa ra òpó. Wọ́n ń
Ṣọ́ọ̀ṣì.
Òpó ṣọ́ọ̀ṣì wọn.
gbé èèyàn, wọ́n dẹ̀ máa ra òpó ara òpó náà ṣọ́ọ̀ṣì.
Allah.
Wọ́n á wá ní wọ́n á ní àbàbá ńlá wọ́rọ̀ ló ṣe.
علماؤهم على طمع.
Ala tọ́mọ̀.
Àwọn aṣáájú ẹ̀sìn.
Gbogbo àwọn aṣáájú ẹ̀sìn pátá, wọ́n wá jẹ́ pé àwọn gan-an wá ní wọ́n wá fi ilé ayé ni àwọn tó ń gbélé ayé lára.
Ayé wọn máa lé.
Wọ́n máa búra wọn.
Ẹlẹ́ẹ̀kejì.
وأمراؤهم على الجور.
Jawri.
Àwọn aláṣẹ.
Àwọn aláṣẹ ọ̀wá sí mọ́.
Àbòsí ni wọ́n mọ̀ sí.
Àbòsí.
Aláṣẹ ò sí mọ́, àbí aláṣẹ ò sí mọ́? Ẹ bá gbé èèyàn kan lọ rí báwọn tí wọ́n já láṣẹ, wọ́n pè kí ni ká wá ṣe sí? Kí ni ká ṣe sí? Ẹnìkan fánu ń jò ní mo ní ẹ̀ sí lójú ọ̀nà, Ọlọ́run ó sì làánà yín. Ó ní bàbá ẹ má ti gbé mu ní à ó yẹ ń ṣe pé yìí ojúkorojú lẹ fi ń ṣe kínní yìí, ṣùgbọ́n Ọlọ́run ọba tó jọ ní gbogbo wa, tó sì ní ọ̀sán tó lòru, tá a sì mójútó ẹ̀. Irú wàhálà tẹ́ ń dá sáwọn èèyàn lọ́rùn yìí, Ọlọ́run ó gbé kọ́ yín lọ́rùn o.
Allah.
Allah.
Ọ̀kan nu wọn ń jò ní wọ́n wá gbé ẹ̀gbọ́n rẹ̀, wọ́n tún gbé àbúrò rẹ̀.
Ṣé kí wọ́n kí n drop kámẹ́rà bàbá ni?
Allah.
Wọ́n wá ní à bàbá ẹ dákun torí Ọlọ́run, ẹ nǹkan kankan mà ṣẹlẹ̀.
Lọ sọ fún wọn.
Mo ní kí ló ṣẹlẹ̀? Nígbà tí wọ́n ń ṣàlàyé, mo ní à tó ọmọ pé mo wí bẹ́ẹ̀, ẹgbẹẹgbẹ̀rún èèyàn wí tí mo wí wọn ẹ̀ gbọ́ ni. Ètè mi sọ ni wọ́n gbọ́, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ló sì ti wí kémi ó tó wí.
Ẹ gbọ́.
يقولون زمان بي فساد.
A máa pé ìgbà kan ọ̀dà, ìgbà kan ọ̀rọ̀rùn, ẹ̀hìn kí ló dé tí òfin rọrùn?
يقولون زمان بي فساد.
Òjò ọ̀rọ̀ bí ṣe ń rọ̀ mọ́ ni àbó òrùn ni ò mú má bí ṣe ń mú ni.
زمان بي فساد.
Àsìkò tó yẹ máa fẹ́ ni ọ̀ ń fẹ́ àbí ọ̀fẹ́?
وهم فسدوا.
Fẹ́sẹ̀dù.
وما فسد زمان وهم فسدوا وما فسد زمان.
Ìgbà kankan ọ̀bàjẹ́, àwa tá a wà nínú gbàlà ń bàgbà á jẹ́.
Àwa ni o.
أمراؤهم على الجور.
Kò ní ṣàánú. Anábì nígbà ọba yá, àsìkò náà ló sì ti dé yìí. Ẹ̀yùn bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Anábì nígbà ọba yá, gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ láṣáájú pátá, àwọn aláṣẹ, gbogbo tí ó kó nira balẹ̀ ayé pátá ni ó wà lọ́dọ̀ wọn.
Allahu Akbar. Gbogbo nǹkan ló wọ́n.
Ara wa ni wá nìsín àbí ò ní wá?
Wọ́n tún fowó lówó epo.
Ń bọ̀ wá. Ta la wá fẹ́ pè lẹ́jọ́ nù wọn?
Allahu Akbar.
Ìtorí mi ò mẹ́ni á pè lẹ́jọ́ o.
وتجارهم وتجارهم على الربا.
Ala riba.
Allah Akbar.
Gbogbo òwò tó wá lè ṣe ní ìsìn tó lè sọ pé o jèrè ń bẹ̀, àyàfi tó o bá ń ṣe owó èlé lókun.
Owó èlé.
Owó gbé kinní kan lé nǹkan.
Àti lápò àti zipu.
Wọ́n gbọ́.
Àti lápò àti zip.
Èmi ọmọ yín.
Owó
Gbogbo ẹ̀
Gbọ́múlé láńtà wà.
èlé.
gbọ́múlé owó lápò náà ń gbọ́múlé láńtà.
Owó èlé.
Ẹ̀yìn bá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀gbọ́n, ẹ̀yin obìnrin, sẹ́ ẹ máa gbọ́ múlẹ̀ láńtà?
Àwọn máa bàjẹ́.
Àwọn náà máa gbà á jù sá.
Wọ́n tún mọ owó lápò.
Ọkùnrin yìí gbọ́ arú àwọn ọba.
وتجارهم على الربا.
Ẹ dákun, ẹ̀yin ìyá wa, mo bẹ̀ yín, ẹ má wá òsì káàkiri.
Ee ee.
Ẹ má gbarú owó bẹ́ẹ̀ mọ́.
Má gbowó èlé mọ́.
Ẹni ó fún yín yóò jìyà. Ẹ̀yin tẹ́ ẹ gbà náà, ẹ lè bọ́nú yà.
Allah.
Ìbànújẹ́ ni ó sì jọ gbẹ̀yìn fẹ́yìn méjèèjì.
Allahu akbar.
Allah.
Àtẹni ó fún yín àtẹ̀yin tẹ́ ẹ gbà á.
Ee, sórí tó rí sá pé.
Allah. وأبادهم على الرياء.
Allah akbar. Ọ̀báàdì wàlà ríyá.
Gbogbo ń tọ́ gbogbo ẹ̀sìn tó wá kú tá à ń sìn nísìnyí.
Siari.
Ee.
Yes. Balógun àdínì.
Siari mi.
Allahu akbar.
Alárànsí àdínì.
Aláràǹsí àdínì.
Òṣùpá àdínì.
Òṣùpá àdínì.
Tí kìí kírun.
Ìràwọ̀ àdínì.
Òrùn àdínì.
Ẹ àti ìgbọ́kẹ́nì kó jó òrùn àdínì látijọ́ tá a ti ń sìn.
Ẹ̀rù òrùn bà wọ́n ni.
Kò sì sí nǹkan kan. Gbogbo àwọn tá a náà fi jóyè yìí wà lẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ọmọ Fátíà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀ka ń joyè káàkiri inú Ìsìláàmù. Ẹ̀yin èmi ní balógun kínní kan, èmi ní kínní ebú owó ẹ̀ka tó ná fún yín náà ni. Owó ẹ̀ka tó ná kò ní padà wá ná míì tó ti náà náà ni.
Jímọ̀ nìkan ní máa kí.
Ànábì ní tó bá ti rìgbẹ̀yìn ayé, gbogbo
وأبادهم على الرياء.
Ala riya.
gbogbo ń tẹ́ máa sọ pé ń ti ń ṣẹ̀sìn pátá lórí
Alárìíyá.
Ẹ̀sìn
bẹ́ẹ̀ fi
Lórí sí
àárí mi ni.
tèèyàn lórí iṣẹ́ àrími ni fáàrí lẹ́ẹ̀ máa fi ṣe.
àrí mi ni o. Wọ́n á kírun gbangba ta.
Ẹnìkan jẹ́ òní olóúnjẹ kíní kan àdínì oníwọ̀ iná àdínì sádìínì àbí wọn mọ́
Ìwọ. Àbẹ̀wò.
Àdínì dá ọmọ sá.
ọlọ́jẹ olóúnjẹ olóúnjẹ
Bóyá bàbá àdínì àbí bàbá fàdínì.
Òṣùpá àdínì.
olóúnjẹ bàbá àdínì náà níjọ́ náà.
Kò tí ẹ̀ rántí òye rẹ̀ mọ́.
Olóúnjẹ bàbá àdínì àkójẹ mò ń wò náà, ó ní òun ọmọ oyè ẹ wá.
Wọ́n sá wé láwà ní.
Ǹjẹ́ bàbá ǹjẹ́ bàbá àdínì kọ́?
Nìkọ́.
Mo ní ṣé wọ́n wí ọ ńlá wà ní ó ní awé òun ńlá wà ní. Sọ wá jọ ẹni wọ́n wé ńlá wà ní rí bó ṣe rí.
Nǹkan nǹkan ṣe ọ́.
Bàbá àdínì.
Sẹ́ni ẹsẹ̀ rẹ̀ ìjọ tẹni tí wọ́n wé ńlá wà ní rí.
Ìwọ.
Èèyàn láti fi ń ṣe fáàrí mọ́sálásí. Lábàáwé àwọn èèyàn ńlá wà ní lọ́kàn ni.
Ee.
Àwọn tá a sì rí wọ̀nyí, ọmọ aná ni wọ́n.
ماذا تقولون
Mọ́tà tẹ̀kúrú
إذ قال النبي لكم ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Ràfáàlì.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Ẹ jẹ́ ká wo ibi táyé lọ nísìnyí. Àyàfi kémi àtiwọ́ ká lo làákàyè ká fi tẹ̀ lọ́lọ́hun. Tẹ̀ lọ́lọ́hun.
Bọ́ ọ bá tẹ̀lé Ọlọ́run, Ṣètánì ló tẹ̀lé.
Ṣètánì ló tẹ̀lé.
Ọ̀rọ̀ yóò sì já sí yà láyé, yóò tún já sí yà lálùkìyà.
والخامس الخامس.
Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀.
نساؤهم على زينة الحياة الدنيا.
Àwọn ìyàwó wa, àwọn ìyàwó wa, Allahu akbar
Allah ala zinatil hayati dunya.
Àwọn obìnrin.
kabira.
Ọ̀sọ́.
Àní kò sí obìnrin gidi mọ́.
Àwọn tó pẹ́ntì
Wọ́n sá ń lo òde káàkiri.
Kò sí obìnrin gidi mọ́.
nẹ́ẹ̀tì wọ́n máa wọ̀ ní ìsìn.
Wọ́n wọṣọ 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 wọṣọ, aṣọ òun wá sú wọn ní bá wá ń wọ kínní nẹ́ẹ̀tì tábì fi sójú ilé.
Kọ́ fi ṣe kọ́tìn,
Cotton.
Ọmọ wa rí ara ọmọ rárá wọn.
kọ́ fi ṣe wíńdò.
Bẹ́ẹ̀ sì ni ara obìnrin, òhò ní gbogbo ara obìnrin pátá, kò síbi tí kì í ṣe òhò.
Allahu Akbar.
Àfojú rẹ̀ báyìí lásán, àtọrùn ọwọ́, àtọrùn ẹsẹ̀.
Tí ó fi ríran. Allah.
Ibi tó lẹ́gẹ́ jù, ibẹ̀ ni ẹ máa fi nẹ́ẹ̀tì sí.
Àwọn ibi tó lè dá wàhálà lẹ̀. Obìnrin Ọlọ́run sọ àwọn
Ọlọ́run o.
Àwọn obìnrin wa, ẹ̀sìn kankan ò sí lára wọn mọ́, fáàrí ló kù, fáàrí òun ló kù.
ọkùnrin.
Ẹ wá jẹ́ ká wo bí abáyédélé nìí.
وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون.
Masha Allah. Ẹ pariwo ọlọ́jà máa. Ẹ pariwo ẹ lẹ́ẹ̀kan náà. Wa'adallah.
وعد الله.
Àdéhùn Ọlọ́run.
وعد الله.
Àdéhùn tọ́lọ́run ṣe.
وعد الله.
Ẹ dákun, inú àwọn àdéhùn tọ́lọ́run ṣe, ó ṣàdéhùn tó pọ̀ fún wa o.
Ó láwàá.
Ó pọ̀.
Ó ṣàdéhùn tó pọ̀ fún wa. Ṣùgbọ́n ẹyọ kan ń bẹ nú àdéhùn náà. Ẹyọ kan wà ń bẹ tí ò ṣe é yẹ.
Tí ò ṣe chẹ́ǹjì.
Nígbà tó ń lépa owó kiri, ọmọ bọ́lọ̀ ń kádàrá owó fún ọ.
Ó máa bó rẹ̀ mi lò ó.
Nígbà tó ń lépa agbára káàkiri, ọmọ bọ́lọ̀ ń kádàrá pọ̀ lágbára láyé. Nígbà tó ń lépa owó káàkiri, ọmọ bọ́yá owó tiẹ̀ nípò kankan láyé kó tó kúrò. Ó ń lépa lé káàkiri, ọmọ bọ́ kọ́lé, ọmọ bí kádàrá rẹ kọ́lé láyé.
وعد الله
Àdéhùn Ọlọ́run.
لا يخلف الله وعده.
Àkọ́kọ́ àdéhùn rẹ̀ tí ò ní yẹ ni pé ẹ wá, ẹ máa lọ sáyé.
Wọ́n lọ.
Bẹ́ẹ̀ bá sì lògbà díẹ̀ ń bẹ́ẹ̀ máa padà bọ̀.
Ìgbà díẹ̀.
Àwa ń padà lọ, àbá padà lọ.
À ń lọ.
Mo gbọ́.
Kódà àwọn tí wọn àfẹ́ wọn wáyé,
À ń lọ.
À ń lọ.
tí wọ́n ṣe fètò sọ́mọ bíbí, gbogbo wọn náà ti ń fagídí wáyé báyìí.
Wọ́n ṣe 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 kò sẹ́ mọ́.
Àwọn míì ó kó gbogbo tíbúlẹ̀tì tí wọ́n fẹ́ fi ṣe yóò kó dání báyìí ni. Ta lẹ́sìn mọ́.
Ó ti ṣẹlẹ̀ sáwọn Aláàjì rí. Lọ.
وعد الله لا يخلف الله وعده
Ẹ́
Olójú wọn mọ̀.
ló jẹ́ ń farabalẹ̀ fún un.
Olójú kí wọ́n mọ̀ láṣẹ ọ̀.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọlọ́run ní ẹ má gbé àdéhùn èmi Ọlọ́run ọba ò ní yẹ.
وعد الله.
Mo dá ìpín ẹ lọ ayé.
وعد الله.
Bọ́ bá sì tásìkò ẹ máa bọ̀.
وعد الله.
Gbogbo orú ògùn tẹ rí ẹ ṣe, mọ́dàrí kan tẹ rí ẹ ṣe, wọ́n mú ikú láyé.
وعد الله.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ọba láàyè kúlẹ̀.
لا يخلف الله وعده.
Èmi Ọlọ́run mi ò ní yẹ àdéhùn, mo dá yín pé ẹ wá sáyé, wọ́n sì mú ikú láyé.
ولكن أكثر الناس لا يعلمون.
Walakinna akthara. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀dà mà. Ìwọ tó o ti mọ̀ pé dandan ni kú, kí ló dé tó lélẹ̀ ayé kiri? Kí ló fẹ́ fi ṣe? Gbogbo ilé tí ń bẹ nílùú Òṣogbo yàrá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, tó ń bẹ ní gbogbo àgbáyé, gbogbo ẹ̀ ní ó padà dahoro.
Allah.
Mọ́sálásí tí ò ní dahoro ni. Bọ́ ọ bá sọ pé léèrè ò ní dahoro,
Ee.
ọ̀ sàkù. Sáà tí ń wọ́ ọ wá, ṣé wọ́n tún máa wá ọ wá?
Wọ́n ní wá mọ́.
Wọn ò wá má nù.
وعد الله.
Wọ́n máa wá fi ọwọ́ òsì júwe ilé rẹ̀ pé ní ó bí ọ̀nà àṣàlẹ̀ ń bẹ̀ yẹn, ọ̀nà àṣàlẹ̀ ń bẹ̀ yẹn, ọmọ bó sì mọ́.
لا يخلف الله وعده.
Láyé kúlífù lọ. Àdéhùn Ọlọ́run ò ní yẹ̀.
لا يخلف الله وعده.
Ntọ́lọ́run ṣe ládéhùn yóò kò lè yẹ̀ rárá.
ولكن أكثر الناس لا
Walakinna akthara náà.
يعلمون.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀dà mà dandan kọ́ la fi lé lọ́wọ́. Owó èsè dandan kìí túláàsì.
يعلمون ظاهرا من الآيات الدنيا.
Jalla ma la yamu.
يعلمون ظاهرا من الحياة الدنيا.
Ẹ pariwo ọlọ́jà máa. Kí là ń bá a kan? Kí là ń bá a kan?
Ee, kó ń bá ká gan.
Béèrè lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé kí là ń bá a kan.
Ló ń bá a ká.
Ìkọjú sẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ sẹ́ pé kí ló ń bá a kan.
Kí ló ń bá a ká?
يعلمون ظاهرا من الآيات الدنيا.
Ebi bá a ṣe bá yí ọ̀nà là ń bá lọ yìí. Àwọn tó ń ṣèjọba ní alórí wọ́n è parí ẹ̀ èyí tí ń ṣe lọ́wọ́, wọ́n ti ń sẹ́ wọ́n ti ń wọ́nà omi fa.
Wọ́n yẹ ṣe kátá
Wọ́n ti ń wọ́nà omi wa
2023.
Ee,
19 2023.
2023. Ẹ̀.
Ẹlòmíì ò lè bóyá ẹlòmíì lè kọjá máàcì tí ó fi kúrò láyé.
Allah.
Ó sì ń lépa 23.
Allah.
يعلمون ظاهرا.
ظاهرا من الحياة الدنيا.
Ya'lamuna zahiran.
يعلمون ظاهرا من الحياة الدنيا.
Kí ló ń bá kan? Kí ló ń bá àní mo sọ fún ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé kí ló ń bá kan?
Láti jọ́ yìí.
Nílò ń bá ká.
Ó sọ fún un ní ó béèrè lọ rẹ̀ ní kí ló ń bá kan?
Wọ́n ní o sọ fún un, sọ fún un, ló ń bá ká.
Kí ló ń bá a ká?
Kí ló ń bá kan tó sọ̀rọ̀ rẹ̀ di pàtàkì.
Bó o ṣe ń sọ fún un náà, máa sọ fóònù rẹ.
Ìyàwó rẹ̀ ń sọ pé Aláàjì ẹ̀ àbùkù.
Ee.
Ọ̀wá ń sọ pé ṣé àwọn bàbá rẹ̀ sí ẹlẹ́nu rú yẹn ọ̀kan lóòótọ́. Njọ́ tí ọba wọ àbùkù rẹ̀ kalẹ̀ báyìí wàláhì kalẹ̀ ọ̀ máa sun ẹkún ni.
Allah. يعلمون ظاهرا من الحياة الدنيا.
Ya'lamuna zahiran min al-hayati dunya. Allah.
يعلمون ظاهرا من الحياة الدنيا.
من الحياة
Ẹ jẹ́ àtẹ̀lé tọlọ́hun.
Allah.
Ẹ jẹ́ àgbọ̀n tọlọ́hun bá ń sọ. Kò síbi à ń lọ, ńbó là ń lọ. Ẹ jẹ́ ìwé wọn náà rówó ńbó là ń lọ, ńbó là ń bọ̀. La ilaha illallah.
يعلمون ظاهرا.
Ẹ rí bá a ṣe dà láàrin ara wa. Ẹ wo bá a ṣe dà láàrin ara wa.
Ee.
Èèyàn wá ń pààyàn nítorí kóun ó lè lówó. Ó ń pa ẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ̀ tẹ́ ẹ jọ lẹ́mìí.
Allah. Gbórí rẹ̀.
Ẹlòmíì ọ̀rẹ́. Àbí?
يعلمون ظاهرا من الآيات الدنيا.
Bọ́ ọ bá pa ọ̀rẹ́ rẹ tó o fi lówó, bàbá, mo bí ọ léèrè kí òun bá ká. Nbọ ló ti náwó ọ̀hún? Kí ló fowó ọ̀hún ṣe? Gbogbo ń tẹ̀lé lè tọrọ láyé, òun náà ní kò tọrọ pé ìwọ Ọlọ́run, àṣírí mi, àṣírí mi má jẹ́ ó tú o.
Allah. Má jà ṣírí mi ó tu Ọlọ́run.
Má ṣe tú Ọlọ́run.
Má jẹ́ ó tú Ọlọ́run.
Àṣírí mi Ọlọ́run má jẹ́ ó tú o.
Àṣírí mi Ọlọ́run má jẹ́ kó tú.
Kí làṣírí tá a fẹ́ kọ́rọ̀ kó bò wá?
Sí mi Ọlọ́run má jẹ́ tú.
Allah.
Ká jẹun láàárọ̀.
Kóró ń jẹjẹ.
Bó bá ṣe é jẹ lọ́sàn-án ká jẹ.
Allah.
Bó bá dalẹ́ ká jẹ. Kí bùkátà ó dé ká lè gbọ́. Ńgbà tó ńjọ́ tó o bá ti tu owó jọ tí wọ́n bá sọ pé o ní bílíọ̀n 1, bóyá ló lè rí ìrun kí mọ́.
Ó lè kí kọ́lọ̀ ń gbà á mọ́.
Ẹ̀.
Torí fọ́tò tí owó wọn máa yà sí ọ lẹ́mìí, o ò lè ké fáti àjálẹ̀ mọ́.
Ah, ah, ah.
Allah. Ya Sataru usuturni, Ya Sataru usuturni, ọba Ọlọ́run bàṣírí mi. Ya Sataru
Tẹrẹ ní.
Ya Sataru usturni, Ya Sataru usturni, ọmọ Ọlọ́run Basiri mi. Ya Sataru usturni.
Wọ́n náà tẹ́wọ́ rí òkè kó fi wí bẹ́ẹ̀.
Ya Sataru usturni, Ya Sataru usturni, ọba Ọlọ́run Basiri mi. Ya Sataru usturni, ọba Ọlọ́run Basiri mi. Ya Sataru usturni.